Ọ̀rọ̀ kan ṣoṣo tọ́pọ̀ àwọn èèyàn torí ìṣẹ̀lẹ̀ náà ń sọ ni wípé irú eléyìí la ó máa rí o lágbo àríyá, pàápàá lágbo àwọn òṣèré olórin ẹ̀mí orílẹ̀-èdè yìí, pẹ̀lú bí gbajúgbajà olórin nì ajíhìnrere Tọ́pẹ́ Àlàbí àti ajíhìnrere Ṣọlá Allyson bí wọ́n ṣe jọ kọrin pọ̀ tí wọ́n dá àwọn èèyàn lára yá, tí wọ́n sì fòpin sí awuyewuye tó ti ń lọ tipẹ́ pé àárín àwọn méjèèjì kò gún àti pé ìjà ó wà láàárín wọn. Ẹ rántí pé awuyewuye ti ń lọ tipẹ́ pé àárín Ṣọlá Allyson àti Tọ́pẹ́ Àlàbí kò gún régé, tí ọ̀pọ̀ èèyàn sì gbàgbọ́ yìí pé àwọn méjèèjì tó fẹ́ẹ́ dà pé àwọn náà fẹ́ẹ́ múrin kọjù lágbo ilé orin ẹ̀mí lásìkò yìí, bí wọn ò ṣe jọ fọwọ́sowọ́pọ̀ tí ìṣọ̀kan ò sí láàárín wọn, ó ń fa orin ẹ̀mí sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá ni àpẹẹrẹ fojú hàn wípé kò sí ìjà láàárín Tọ́pẹ́ Àlàbí àti Ṣọlá Allyson, ìyẹn lọ́jọ́ 24 oṣù kẹsàn-án tó kọjá yìí, lọ́jọ́ tí ayẹyẹ ọjọ́ ìbí Ṣọlá Allyson bọ́ sí, pẹ̀lú bí Tọ́pẹ́ Àlàbí bó ṣe gborí ẹ̀rọ ayélujára lọ tó gbé àwòrán Ṣọlá Allyson síbẹ̀ tó sì ń kí kú oríire ọjọ́ ìbí. Àsìkò ìgbà yẹn náà nínú àwọn èèyàn dùn tí wọ́n ń ṣàdúrà fún Tọ́pẹ́ Àlàbí wípé ó hùwà àgbà àti wípé èyí ti fi hàn pé kò sóòótọ́ pé ìjà wà láàárín àwọn méjèèjì. Ṣá o, níbi ètò kan tí àwọn ìjọ Sẹ̀lẹ́ tí wọ́n gbé sílẹ̀ tí wọ́n pè ní Luli Concert, ìní Ṣọlá Allyson àti Tọ́pẹ́ Àlàbí mà ti pàdé, táwọn méjèèjì jọ kọrin pọ̀. Bí Tọ́pẹ́ Àlàbí ṣe ń kọ àwọn orin tó jẹ́ orin gbajúmọ̀ Ṣọlá Allyson, ìní Ṣọlá Allyson náà ń kọ àwọn orin tí Tọ́pẹ́ Àlàbí kọ tó jẹ́ gbajúmọ̀, tí ariwo ńlá sì sọ gèè láàárín àwọn tó wà ńbẹ̀. Kò wá ń ṣe àárín àwọn tó wà ńbẹ̀ nìkan láriwo ti sọ ò, ní ìta náà lórí ẹ̀rọ ayélujára níṣe nínú àwọn èèyàn ń dùn tí wọ́n ń pín fídíò orin táwọn méjèèjì jọ kọ papọ̀ náà tí wọ́n ń pín kiri. Wọ́n sì ń sọ wípé irú nǹkan táwọn fẹ́ leléyìí o, àti pé irú nǹkan ṣọ̀kan báyìí làwọn fẹ́ kó wà lágboolé orin ẹ̀mí, táwọn kò fẹ́ kó sí ìjà láàárín wọn mọ́. Kódà àwọn kan sọ wípé pẹ̀lú bí ìṣọ̀kan ṣe wà láàárín Ṣọlá Allyson àti Tọ́pẹ́ Àlàbí tó fẹ́ẹ́ jẹ́ pé orúkọ àwọn méjèèjì ló rinlẹ̀ jù lágboolé orin ẹ̀mí lásìkò yìí, wọ́n ní eléyìí ó túmọ̀ sí pé ìṣọ̀kan àti ìdàgbàsókè yóò túbọ̀ bá orin ẹ̀mí, ìyẹn pàápàá àwọn tí wọ́n fi èdè Yorùbá kọ lásìkò yìí.